Àwọn olólùfẹ́ àti afẹ́nifẹ́re àwọn tí ó di olóògbé látàrí ìkọlù ńlá tí ó ṣẹlẹ̀ ní ilé ìjọsìn St. Francis ti ìlú Owo ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún tí a wà yìí péjọ ní ọjọ́ Ẹtì síbi àpapọ̀ ìsìnkú tí wọ́n ṣe fún wọn. Ìkọlù náà tí ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ tí ó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn di èrò ilé ìwòsàn jẹ́ ìkọlù málegbàgbé ní ìlú Owo. Midas Event Center tí ó wà ní ìlú Owo ni wọ́n ti ṣe àpapọ̀ ìsìnkú náà tí àwọn èèyàn bíi Rotimi Akeredolu, gómìnà ìpínlẹ̀ náà, àti gómìnà àná ti ìpínlẹ̀ Ondo, Olúṣẹ́gun Mímíkò sì wà ní ìkàlẹ̀. Àwọn ọkùnrin aláṣọ bíi Bíṣọ̀bù ilé ìjọsìn Kátólíìkì ti ìlú Ondo, Bishop Jude Arógundádé, àti Bíṣọ̀bù Kátólíìkì ti ìlú Sokoto, Matthew Kukah náà ò gbẹ́yìn. Gẹ́gẹ́ bí ohun tí àwọn ọmọ ilé ìjọsìn náà sọ, 40 èèyàn tàbí jù bẹ́ẹ̀ lọ ló kú látàrí ìkọlù náà. Àpapọ̀ àjọ tó ń mójútó ètò ààbò sọ ọ́ di mímọ̀ ní ọjọ́ 9 oṣù kẹfà ọdún tí a wà yìí pé ẹgbẹ́ ISWAP, Islamic State West African Province, ni ó wà lẹ́yìn ìkọlù náà. Àmọ́ ó, gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu ní òun kò gbàgbọ́ nítorí pé àwọn ẹgbẹ́ ISWAP ò kì í farapamọ́ tí wọ́n bá kọlu àwọn èèyàn.
Ilé tán lò tẹ́lẹ̀, a máa get ẹ̀ náà.
Wọ́n ní new cemetery. Tó ń ṣe ilé tán lò tẹ́lẹ̀. A máa get ẹ̀.
Let us have peace again. Jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ Olúwa Ọlọ́run wa. It is truly right and just, our duty and our salvation, always and everywhere to give you thanks, Lord, Holy Father, Almighty and eternal God, through Christ our Lord. In him the hope of blessed resurrection has dawned, that those saddened by the certain day of dying might be consoled by the promise of immortality to come. Indeed, for your faithful, Lord, life is changed, not ended. And when this earthly dwelling turns to dust, an eternal dwelling is made ready for them in heaven. And so angels and archangels, in thrones and dominions, with all the hosts and powers of heaven, we sing the hymn of your glory as without end we acclaim.
I'm here before you to accept our failure on security. We have failed. We have failed. We have failed to defend these people. Not because we are not trying, but because the forces on the other side, they are evil and they have support. A few times, these forces of evil will triumph over us, but that triumph cannot be forever. It will not be forever. That's why I will ask the choir to sing with me. Ṣáwo Jésù Aṣẹ́gun. Ṣáwo Jésù Aṣẹ́gun. Lórí ọ̀rẹ́ tó tán kò sí mọ́. Ṣáwo Jésù Aṣẹ́gun. Jésù rere lórí ayé, olórí ikú àti ọ̀run àpáàdé, àwa fẹ́ràn rẹ̀ mú wa lágbára láti dúró ìfẹ́ rẹ̀ mímọ́. That is what we are asking Jesus Christ to give us. The strength. Ọlọ́run nìkan ló lè fún alágbára. All the families, the members of families that have been affected that are here, I send my condolences. It is not here that we will now be talking about the failures of government. It's not here. I think it would have just been enough for me to come up and adopt the homily of our homilist. You have set it up. It's so clear to me. Yes, you preach to us to forgive, but you made us also to understand that our Christian faith is not to subdue us. It's not for us to say we will just throw our hands up and be murdered and maimed and killed like this. It is not what our faith is preaching. It is not. So, God is the only one that can still give us the strength. We are talking on another platform where we are condemning this act in very strong terms, in which we are making a point that something has to be done in this country. The homilist made reference also to security agencies. And he said to us in that conclusion of that part of the homily that what are we doing in this country? What are we doing? It's not unfortunate. One of the victims is a policeman. Now, you have draped his coffin with the flag of the Nigerian police. It's there. All of you can see. You can see his boot. Should he lose his life now in a senseless manner like this? It's not that he's more important than others, but he's a policeman. So security architecture of this country needs rejigging. Something has to be done. But we are not here for that. We will make that campaign somewhere else. We are here today Service.